Sakitimapa kí àṣeyọrí wọn lè bá ìrọ̀rùn dé. Ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ. Lórí ìgbésẹ̀ tó kàn, bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07066547726.
Revolution Plus Iléyẹ extraordinary promo ìrẹ́túndé o. Bọ́ọ̀kú-bọ́ọ̀kú là á jìfà, jọkọ̀tọ̀jọkọ̀tọ̀ là á jọ̀rọ̀. Iléeṣẹ́ Revolution Plus tún kọ́lé léyàdé. Revolution Plus Iléyẹ extraordinary promo. Tó bá fẹ́ ra lẹ̀. Bẹ́ẹ̀ bá mọ mẹ̀mẹ̀, ẹ lè má mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Nàtú lélẹ́yìí o nípa ríralẹ̀ tí èèyàn fi dòní ara ẹni. San owó tó tó 50,000 náírà, ₦50,000, sí nǹkan bíi ₦3 million tàbí jù bẹ́ẹ̀ lọ lórí owó ilẹ̀ tó bá dà nílé iṣẹ́ Revolution Plus Property ní àwọn ilẹ̀ wọn tó wà ní Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, Ṣímáwá àti Àbújá. Láàrin ọjọ́ 14 oṣù kẹfà sí ọdún, ẹ pè 081128354 081128654. Revolution Plus Property ilé.
Obìnrin àti Oyíndàmọ́lá àbúrò mi obìnrin.
Ọ̀gbẹ́ni Àlàbí Adélọ́rọ̀ ni mí. Èmi gan ni olórí ìdílé wa. Digbí ni ọkàn mi balẹ̀ torí ohun gbogbo tí ìdílé mi fẹ́ fi ṣọdún bíi ìrẹsì, màálù, ògúnfe, òróró, tọ́kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, nílé iṣẹ́ ABL máa gbé gbogbo àwọn nǹkan tí mo fẹ́ fi ṣọdún yìí fún mi.
Ọkọ
Ìtòkú Road, Ìtamọ́rìn Junction, Abẹ́òkúta, Ogun State. Ẹ pè 0902657 7.
Oko alábàtà pẹ̀lú òṣìṣẹ́lẹ̀ náà, plọ́ọ̀tì mẹ́ta tẹ bára lórí 40,000 per plot, ẹ láǹfààní sí ìdajì plọ́ọ̀tì lórí òun náà. Bẹ́ẹ̀ bá sì ti ra éèkà kan náà pẹ̀lú, ẹ ti gba odidi plọ́ọ̀tì kan lé lórí.
Àǹfààní ìṣísílẹ̀ di 30 oṣù kẹjọ tí a wà yìí.
Ẹ máa bọ̀ ní 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, Ogun State, 08033706236, 08033706236. ABR Agro and Investment Nigeria Limited, ọ̀rẹ́ àgbẹ̀ tó mọ ohun táwọn àgbẹ̀ fẹ́ láti jèrè gọbọi.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà rẹ o. Benetton cleanser ní kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
IAS, àjíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí.
Bàbá ni akari olúwa nílé iṣẹ́ IAS látòní dọ̀là. Àwa ò lè kà á tán. Nọ́mbà ẹni rèé o. Treasure Garden máa wò kọ́. Àmọ́ nítorí owó pọ́kú tá a tà á, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé ibi tí ilẹ̀ yìí wà jìn. Sí ìyàlẹ́nu, èèyàn mẹ́ta ló bẹ̀rẹ̀ iṣẹ́ ilé kíkọ́ wọn lójú ẹsẹ̀. Láàárín ọ̀sẹ̀ 6 péré, àwọn tí wọ́n ń bá iṣẹ́ ilé kíkọ́ wọn lọ ti di 10. Bẹ́ẹ̀ làwọn tó ń já yanrìn. Búlọ̀kù àtòkúta ò dáwọ́ iṣẹ́ dúró. Ṣé ẹ tún fẹ́ gbọ́ nọ́mbà ìjì? Kí ló dé? Ìyẹn náà tó. Ẹ ò rí pé wọ́n ń yà wá. Kódà wọ́n tún ń ká wa lẹ̀. Ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ yìí o. Lórí gbogbo lẹ̀ iléeṣẹ́ IAS nẹ̀. Láti ọjọ́ 1 títí di ọjọ́ 15 oṣù kẹjọ yìí. Gbogbo lẹ̀ iléeṣẹ́ IAS tẹ́ ẹ bá fẹ́ rà, ìdá kan péré lẹ̀ máa kọ́kọ́ san nínú ìdá mẹ́rin owó lẹ̀ tẹ́ ẹ fẹ́ rà ọ̀hún. Àdùnbẹ̀ wá ni pé tó bá di ìparí oṣù kẹsàn-án, ẹ gba ilẹ̀ yín. Ẹ máa wá san tó kù díẹ̀díẹ̀ fọ́dún kan gbáko. Ta ló sọ pé kò pọ̀? Ìwọ náà.
Lórí ìkànnì Ọmọlúwàbí o.
Splash FM 1067, Splash FM 1067 rékété òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ má gbàgbé láti like page yẹn, ẹ wá sí àì lógúnlógún, ẹ sí àì lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ káwọn èèyàn mọ bí nǹkan ṣe dé dúró láàkótá wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ́hùn, ẹ jẹ́ kí n tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune eléyìí tó jáde fún tòní. Wọ́n ní látàrí ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń kọlẹ̀kùn gbogbo ní ọdún 2023, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tòun ti ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè tí wọ́n sì ti ń fojú sọ́nà ìpè ta ni yóò gbapò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. PDP náà ní ta ni yóò Gbapò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari látinú ẹgbẹ́ òṣèlú àwọn. Wọn ní lákòótá wà, àwọn tó jẹ́ alásùnmọ́ ààrẹ Muhammadu Buhari látinú ẹgbẹ́ òṣèlú APC, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojúsọ́nà, tí wọ́n sì ti ń lọ káàkiri apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí èèyàn kan gbòógì eléyìí tó kátó ní àwùjọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ re, léyìí tó sì ti kó ipa eléyìí tó jọjú ní agbègbè eléyìí tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wà. Àtẹ̀jáde alágbára kan tó tẹ̀ wá lọ́wọ́ níbi tí ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ látinú ẹgbẹ́ òṣèlú APC tó ti ní kí wọ́n forúkọ bòun láṣìírí, níbẹ̀ ló ti ń ṣe lálàyé. Wọ́n ní lákòótá wàyé, àwọn èèyàn kànrìnkànrìn nínú ẹgbẹ́ òṣèlú APC, òun ni wọ́n ti ṣàgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ kan tó jẹ́ pé àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yà òun ló ti ń lọ káàkiri àwọn ìpínlẹ̀ eléyìí tó ń bẹ ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láti lè lọ fi mú fílẹ̀ pípẹ́ta la lè lò eléyìí tó káàtó ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, níwọ̀nba ìgbà tó ti jẹ́ pé ààrẹ Muhammadu Buhari tó ń ṣe ìjọba lọ́wọ́ lákòótá wàyí gẹ́gẹ́ bí ààrẹ, àti apá àríwá òun lòun ti wá, wípé inú àwọn ó sì dùn kó jẹ́ pé ẹni tí ó tún gbapò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari nínú ẹgbẹ́ òṣèlú APC bákan náà ó wá láti apá gúúsù orílẹ̀-èdè yìí. Ẹni náà tó bá àwọn oníròyìn fọ̀rọ̀ jómi tí ó rọ̀rọ̀ tẹ̀ wájú, wọ́n ní ṣe rí ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, ẹnìkan tó ti gbà kan ní jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo, tó ti gbà kan ní jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, Adams Oshiomhole, òun ló léwájú àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tó ṣàgbékalẹ̀ ọ̀hún láti lè lọ fimú fínlẹ̀ wípé ta ni yóò tún gbapò lọ́wọ́ ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní ọdún 2023 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nísàlẹ̀ ìròyìn yẹn, òun ní ẹgbẹ́ òṣèlú PDP náà làwọn náà tún ti ń gbé ìgbésẹ̀ o, látàrí ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC gbé láti lè lọ́ máa fimú fílẹ̀ pé ta làwọn fẹ́ lò tẹ́lẹ̀ ni tí yóò jẹ́ ààrẹ níwọ̀nba ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ Muhammadu Buhari, tó bá kúrò ńpò. Àtẹ̀jáde eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP náà táwọn náà tún fi ta nínú eléyìí tí ẹni tí ṣe akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn, tó fi ìta lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé fún àwọn oníròyìn. Wọn ní inú àwọn ó dùn kò jẹ́ kí ẹni tí ó gba ipò lọ́wọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí àti ẹni tó díje dupò gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé kẹ́yìn, èyàn Àtíkù Abubakar, òun ni àwọn ń fojú sọ́nà wípé òun ni ó gba ipò lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀jọ̀gbọ́n ààrẹ Muhammadu Buhari, nígbà tó bá kúrò ńpò. Àtẹ̀jáde eléyìí tí APC tó wá fìtà òun wá jẹ́ kó di mímọ̀, wọ́n ní àwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ẹni tí ó gbapò lọ́wọ́ ààrẹ Buhari nígbà tó bá kúrò ńbẹ̀, òun ni Bọ́lá Ahmed Tinubu. Eléyìí pé wọ́n ní wọ́n ṣeé ṣe kò jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí ṣe aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wọ́n fún ní tíkẹ́ẹ̀tì pé ó yá, díje dupò gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò gbogbo tó ń bọ̀ ní ọdún 2023 nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní tí wọn ò bá wá fún Tinubu, wọ́n ní ẹni tó tún ṣeé ṣe kí wọ́n tún fún ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, òun ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, pé ó tún ṣeé ṣe kó jẹ́ pé Ọ̀ṣínbàjò ni wọ́n tún fún tíkẹ́ẹ̀tì láti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ ní ọdún 2023. Nígbà tí onítọ̀hún tún tẹ̀ wájú, ó ní ẹni tó tún ṣeé ṣe kí wọ́n tún fún ní tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí ààrẹ eléyìí tí ó díje dupò ní ọdún 2023, òun ni gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí. Wọ́n ló tún ṣeé ṣe kó jẹ́ pé Káyọ̀dé Fáyẹmí, òun ní APC ó tún fún ní tíkẹ́ẹ̀tì láti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wàyí, APC ti fún fínlẹ̀ pé Alhaji Àtíkù Abubakar làwọn ń gbọ́kànlé gẹ́gẹ́ bí ẹni tí ó díje dupò ipò ààrẹ ní ọdún 2023. Ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune, òun ni ìròyìn yẹn wà.
Lójú ewé 30 ìwé ìròyìn Daily Sun tó jáde lójúmọ́ òní, ní ìbámu pẹ̀lú ìròyìn tó ṣe ẹ̀ka tán yìí, léyìí tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò àpapọ̀ ẹlẹ́wà tọdún 2023, alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọọba Uche Secondus, lánàá òde yìí, òun ló ti ṣe ìfẹ̀sùn lórí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì sílẹ̀ láti ṣe màdàrú nínú ètò ìdìbò àpapọ̀ ẹlẹ́wà tọdún 2023. Ọmọọba Uche Secondus, nínú àtìjáde kan láti ọwọ́ Ike Abọ́yìn, eléyìí tó sọ ọdún mẹ́pẹ́ iléeṣẹ́ ààrẹ àti ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìṣàkóso lọ́wọ́, òun ni wọ́n ṣiṣẹ́ láti dájú pé kò sí ètò ìdìbò tó já gaara lọ́dún 2023. Ó sọ eléyìí di mímọ̀ pẹ̀lú bí àbájáde àwọn oníròyìn bó ṣe fi hàn pé àjọ elétò ìdìbò àpapọ̀ ẹlẹ́wà INEC, ó ní wọ́n ti dá ètò dúró nínú ríra ohun èlò eléyìí tí wọ́n fẹ́ fi ṣe ètò ìdìbò nípasẹ̀ ẹ̀rọ ayélujára eléyìí tó yẹ pé wọ́n fẹ́ lò lọ́dún 2023, ní ìbámu pẹ̀lú ìkànnì fífi èsì ìdìbò sórí ìkànnì ẹ̀rọ ayélujára láti ọwọ́ ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́wà. Wọ́n níbi ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́wà bí wọ́n ṣe lòdì sí ìgbésẹ̀ àjọ INEC láti fi èsì ìdìbò.
Èdè Nàìjíríà. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC, gbogbo ìgbésẹ̀ àti ipa ni wọ́n ń sà láti dájú pé wọ́n ṣe màdàrú nínú ètò ìdìbò àpapọ̀ lẹ́wà tọdún 2023 léyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ lákòókò tá a wà yìí. Ẹ fẹ́ ka ìròyìn ọ̀hún lákà gbádùn, ojú ewé 10 ìwé ìròyìn Daily Sun, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Ẹ jẹ́ kí n tún tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Nigeria Tribune kọjá ojú òpó àtẹ Platform Times, ìyẹn náà tún kàn kórè ìyẹn ló rọ̀ ní. Wọ́n ní ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Ẹbọra Òwu Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn ní ilé Dàpọ̀ eléyìí tí ń bẹ ní Ìpẹ́rù Rẹ́mọ ní àná òde yìí tí í ṣe ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní ìbánikẹ́dùn eléyìí tí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe sí ọ̀dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun ni láti kẹ́dùn púpọ̀ ní ilé gómìnà eléyìí tó bẹ ní Ìpẹ́rù Rẹ́mọ. Níbẹ̀ ní bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti ń ṣe lálàyé pé ikú àlùmọ́ọ̀tù, gbogbo ẹ̀dá pátápátá tó mí sókè tó mí lẹ̀, òun ni yóò jẹ́ ìpè ikú lọ́jọ́ kò jọ̀kan tí ó sì ti wà tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tí yóò jẹ gbèsè ẹ̀. Gbogbo ẹ̀dá pátá òun ni yóò san gbèsè ẹ̀ tí àwọn kò bá tó. Wọ́n ní èrèdí pàtàkì eléyìí tí òun fi ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun ni láti lè jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lórí o àti láti lè kẹ́dùn púpọ̀ púpọ̀ jù pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí Abíọ́dún. Wọ́n ní ṣùgbọ́n gbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tí wọ́n máa wá gba gbòǹgbòǹ tí ó máa bá àwọn oníròyìn fọ̀rọ̀ jómi tó rọrọ̀, ó ní òun kọ́kọ́ dúpẹ́ púpọ̀, òun kọ́kọ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, látàrí bí wọ́n ṣe gbéra láti ìlú Abẹ́òkúta wá sí ìlú Ìpẹ́rù Rẹ́mọ níbi tí òun fìkàlẹ̀ sí tóun ń gbé. Wọ́n ní yàtọ̀ fún ìdúpẹ́ pàtàkì tí òun ṣe fún bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí, òun wá fẹ́ kéde ẹ̀gbá fún òun tóun jẹ́ gómìnà láti ìgbà yìí lọ. Wọ́n ní inú òun dùn láti kéde wípé bàbá òun láàkó tá a wà yìí, òun ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n ní òyìn lọ kò sí ohun tó burú ń bẹ̀ torí pé bàbá àlù, bàbá gbogbo èèyàn ìpínlẹ̀ Ògùn, òun náà lòun jẹ́ tẹ́lẹ̀ látìgbà tí òun ti jẹ́ ààrẹ àtìgbà tó òun kúrò ń bẹ̀. Ìròyìn yẹn pa oje nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Platform Times òun náà tún kàn kú ẹ̀ nínú ìkànnì ọmọlúwàbí.
Lójú ewé 29 ìwé ìròyìn Daily Sun bákan náà, wọ́n ní lẹ́yìn ìgbà tí ìfẹnurọ̀kọ ti wáyé lórí rògbòdìyàn tó ń ti làásìgbò tó yọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lẹ́nu, alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ọmọọba Uche Secondus, àti àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni wọ́n ti sún ìjà fún agbára lórí ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ní ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n mọ̀ sí National Executive Committee, òun ló jẹ́ pé ipò kejì tó lágbára jù nínú ẹgbẹ́ òṣèlú PDP, léyìí tí wọn yóò wà nídìí ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà tí yóò wáyé nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n sọ dímọ̀ pé jíjà fún ipò agbára ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP òun ló tún wáyé lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ májò bàjẹ́ àti àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n fẹnu kò lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá wípé kí wọ́n ṣe ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Wọ́n sọ mímọ̀ pé àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà fún ìjà agbára nínú ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ̀wẹ̀, ní ìgbáradì sílẹ̀ fún ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí yóò wáyé nínú oṣù kẹwàá ọdún yìí, wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìnì lábẹ́lẹ̀ o láti dájú pé ipò alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà ó wá sí ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè yìí. Wọ́n ní ẹni tó ń léwájú nínú pípèpè fún ipò aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP kó wá sí ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP òun ló yẹ kó ti wáyé láì fi àyè sílẹ̀ fún ẹlẹ́kùnjẹkùn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ẹni ọ̀hún lè ṣe dáadáa gẹ́gẹ́ bí alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú.
Gbẹnután eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè kan tó ń pè ní Bukura, eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos ní ìpínlẹ̀ Plateau, ní nǹkan àyà àjẹta tí í ṣe òwúrọ̀ kùtù wàyí ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní àwọn èèyàn tó jọ́lọ̀ nípè níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, wọ́n ní lákòótá wàyí wọ́n ti tó 32, 32 àwọn èèyàn òun ló ti jọ́lọ̀ nípè ní Bukura tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos ní ìpínlẹ̀ Plateau. Òun ni àwọn ikọ̀ agbébọn kan ni wọ́n dá àwọn arìnrìnàjò eléyìí tó ń bẹ ní agbègbè ọ̀hún ni wọ́n dá wọn dúró tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣekú pa wọ́n. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ọ̀hún ló ṣe lálàyé sọ́wọ́ iwájú. Wọ́n ní àwọn arìnrìnàjò ọ̀hún ló rìnrìnàjò láti ìlú Bauchi lọ sí ìlú Ìkàrẹ́ eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní kódà àwọn 25, 25, lára àwọn èèyàn tí wọ́n jọ́lọ̀ nípẹ̀ ọ̀hún ló jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ní báyìí, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú, òun ló ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ní ìpínlẹ̀ Ondo àti àwọn olùgbé ní ìpínlẹ̀ Plateau ṣùgbọ́n tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo pé kí wọ́n jọ̀wọ́ jàre, pé kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n sì má gbẹ̀san, torí pé ìjọba ìpínlẹ̀ Ondo, ìjọba ìpínlẹ̀ Plateau àtijọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
Láti lè fojú àwọn amòòkùnṣèkà ẹ̀dá eléyìí tó dá àwọn arìnrìnàjò ọ̀hún lọ́nà tí wọ́n sì dẹ́mi wọn légbodò. Wọ́n ní báyìí náà, ilé ẹ̀kọ́ gíga fáfitì tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau ló tún ti wá kéde o látọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ilé ẹ̀kọ́ gíga ọ̀hún pé kí wọ́n jọ̀wọ́ jàre àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tó ń gbé ní ilé ẹ̀kọ́ àtàwọn tó ń gbé ní ìta ilé ẹ̀kọ́ pé kí wọ́n fìdí mọ́lé wọn títí ní àkókò tá a wà yìí o, títí tí ìgbà tí àwọn ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ilé ẹ̀kọ́ gíga fáfitì ọ̀hún tí wọ́n fi kéde ìgbésẹ̀ tó kù látàrí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò yóríyórí bí ọmọ ilé ìwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ lákòótá wà yìí ní ìpínlẹ̀ Plateau. Àtẹ̀jáde eléyìí tí ìgbìmọ̀ tó ń rí sí ilé ẹ̀kọ́ gíga fáfitì ìpínlẹ̀ Plateau tí wọ́n fi ìta níbẹ̀ ló ti ṣe lálàyé wípé inú àwọn ó dùn láti kéde fún gbogbo àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì ọ̀hún àti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ń gbé níta àti nínú ilé ẹ̀kọ́ ọ̀hún wípé kí wọ́n fìdí mọ́lé wọn. Gbogbo ètò akẹ́kọ̀ọ́, gbogbo ètò ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ ní ìpele kejì, ìyún second semester, àwọn ti kọ́kọ́ fagilé náà, ó ti dúró wá pé lábílẹ̀ àríwá Jos, èyí Jos North Local Government, wọ́n ní àwọn kéde kó lé ó gbélé ń bẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde. Wọ́n ní bákan náà ní ìjọba ìbílẹ̀ Bàṣá eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, àwọn tún kéde èkéké ń kó ìgbéde kó lé ó gbélé kó tún lálẹ́ wù ń bẹ̀. Wọ́n ní bákan náà ìjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n kéde ní ìpínlẹ̀ Plateau látàrí ìṣekúpani eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ àríwá Jos ní ìpínlẹ̀ náà láyé àjẹta tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé.
Ní ìbámu pẹ̀lú ìròyìn tó ṣẹ̀ka tán yìí lórí ìpa nípakúpa tó wáyé ní ìjọba ìbílẹ̀ àríwá Jos ní ìpínlẹ̀ Plateau, wọ́n ní ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Governors Forum, náà ti bẹnu àtẹ́lu ìpa nípakúpa ọ̀hún gẹ́gẹ́ bí àtìjáde kan láti ọwọ́ agbẹnusọ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ní Abdulrasaq Bello Barkindo. Ó sọ nínú ẹ̀ pé ìpa nípakúpa ọ̀hún òun ló túnbọ̀ gbomi tútù sí àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́kàn lórí bí ìpa nípakúpa ṣe ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ Plateau, Isifa Jiyan ọ̀nà ló bẹnu àtẹ́lu ìpa nípakúpa àwọn eléyìí tó ké sí gbogbo àwọn iléeṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ti sakitimapa náà kà.
Ẹ jẹ́ kí n tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú un lọ sí ojú ewé 24 nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, ní ilé bàbá eléyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn lánàá. Kí ni èrèdí eléyìí tí wọ́n fi wá ṣe ìpàdé? Ẹ̀yẹn wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́. Wọ́n ní àwọn èèyàn kànrìnkànrìn látinú ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà. Níbẹ̀ láti rí adelé alága ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyí tí tún ṣe gómìnà ìpínlẹ̀ Yobe, Mai Mala Buni. Òun ló léwájú àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tó lọ ṣe ìpàdé pẹ̀lú Rasheed Ládọjà lánàá òde yìí. Wọ́n ní lára àwọn tó tún lọ tilẹ̀kùn mọ́rí ṣe kan. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìpàdé alágbára àwọn tó wáyé, òun ni àwọn oníròyìn ni wọ́n pakuru mọ́ Mai Mala Buni wípé, "Your Excellency, àrí pé ẹ wá ṣe ìpàdé pẹ̀lú Rashidi Ládọjà, ẹ dákun, ṣé kò sí? Torí pé Rashidi Ládọjà kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Kí ni èrèdí eléyìí tí gbogbo ẹ̀yin gómìnà gómìnà yìí àti ẹnìkan eléyìí tí ó ti gbà kan ní jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà di méjì Bankole tẹ́ ẹ fi wá ṣe ìpàdé pẹ̀lú Rashidi Ládọjà?" Wọ́n ní bẹ̀ ní Mai Mala Buni ti ṣe lálàyé pé ọ̀rọ̀ táwọn wá ṣe ìpàdé pẹ̀lú ẹ̀ yìí kò ká àwọn oníròyìn, alátìlẹ̀kùn mọ́rí ṣe òun ní ìpàdé eléyìí tí àwọn wá ṣe. Wọ́n ní ní kété eléyìí tí àwọn èèyàn yìí tí wọ́n kúrò ní ìlú Ìbàdàn tán, òun làwọn oníròyìn bá bẹ̀rẹ̀ sí ní fúnmú fílẹ̀ níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé pẹ̀pọ̀ pẹ̀lú ẹnìkan eléyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Rashidi Ládọjà wípé, "Ẹ dákun náà, àgbọ́ pé àwọn èèyàn kànrìnkànrìn nínú APC wá ṣèpàdé pẹ̀lú ọ̀gá yín, kí ní pàdé dálé lórí?" Wọ́n ní bẹ̀lẹ́ nìyí ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé, "Ẹ dákun, ẹ má dàá kọ́ mi o." Wọ́n láwọn oníròyìn àní dákọ̀ yín, kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ṣe ìpàdé lé lórí? Wọ́n ní bẹ́ẹ̀ nìyí òun ti fọ́kẹ́tì ọ̀rọ̀ wípé ṣe bẹ́ẹ̀ mọ̀ àbí sẹ́ẹ̀pẹ́ mọ̀ ni wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń sá kúbẹ́kúbẹ́, wọ́n sì ti ń fòmú fílẹ̀ kí ọ̀sán kó fi lè sun dúdú fún wọn mu ní ọdún 2023 eléyìí tí ètò ìdìbò gbogbogbò tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní èrèdí pàtàkì tí òun kẹ́fín wípé àwọn èèyàn kànrìnkànrìn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n fi wá ṣe ìpàdé pẹ̀lú Rashidi Ládọjà nílùú Ìbàdàn, òun láti lè fojú Rashidi Ládọjà mọ́ra kí wọ́n fi lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tòun ti àwọn ọmọlẹ́yìn wọn. Òní tí àwọn ọmọlẹ́yìn wọn bá fi lè darapọ̀ mọ́ APC nípínlẹ̀ Ọ̀yọ́, ìrètí wà wípé ní ọdún 2023 tí ètò ìdìbò gbogbogbò bá wáyé, APC ni ó gba ìṣàkóso lọ́wọ́ PDP eléyìí tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó lóun kẹ́fín pé ó dàbí ẹni pé kí ẹ̀kọ́ fi lè sojú mímu fún APC, òun ni àwọn èèyàn kànrìnkànrìn ọ̀hún tí eléyìí tí Mai Mala Buni tó fi léwájú wọn wá ṣe ìpàdé pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà. Ojú ewé 24, page 24, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní bákan náà, Gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbẹ́dẹ́bọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, àti aṣíwájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Pa Ayọ̀ Adébánjọ, òun náà ni wọn yóò wà níbi ìjókòó àpérò ètò ààbò ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe ilẹ̀ Yorùbá tí yóò wáyé lọ́jọ́ 19 oṣù kẹjọ, tí ń ṣe dédé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Wọ́n ní ìpàgọ́ ètò ààbò náà òun ló jẹ́ pé ẹgbẹ́ kan eléyìí tọ́rọ̀ kàn lẹ́ka ètò ààbò lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ó ní wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n pè ní náà ṣe kà. Ó ní ìpàdé náà ló jẹ́ lẹ́ẹ̀kẹrin eléyìí tí yóò wáyé ní gbọ̀ngàn Ontec tó wà ní Májúsìmí ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní àwọn ibi tí ìpàdé náà ti wáyé òun náà láti rí ìpàdé ọ̀hún ti wáyé ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìlú Abẹ́òkúta, eléyìí tí yóò wáyé lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ẹ fẹ́ ka ìròyìn ọ̀hún lákà gbádùn pẹ̀lú bí àkọ́rí kan ṣe kà wípé gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba ka ètò ààbò nílẹ̀ Yorùbá ní ìlú Abẹ́òkúta lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún síta.
Ẹ jẹ́ ká sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣe rí tá a bá lọ tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀ ń tẹ̀ wájú lókòso. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Afghanistan ó fẹsẹ̀ fẹ́ nígbà tí àwọn ikọ̀ alákatakítí Taliban tí wọ́n sọra wọn di báràkà tí wọ́n yabo lùlù Afghanistan. Làárẹ̀ bá ní kójú má rí bí.
Gbogbo ara lògùn ẹ̀.
Ààrẹ bá fi ó fìlú lẹ̀, ó sá lọ fún àwọn alákatakítí lórílẹ̀-èdè Afghanistan. Kíre òun ni ìròyìn ń wì lójú ewé 25 ìwé ìròyìn Nàìjíríà Tribune. Àáká fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀jẹ̀ asáré polówó ọjà. Israel dada àwúrú yálẹ̀ yági oko ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsò. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Baálé mi, nọ́ọ̀sì sọ fún mi ní ilé ìwòsàn lónìí wípé ó ṣe pàtàkì fún mi láti sinmi díẹ̀ lẹ́yìn tí mo bá bí oyún inú mi yìí kí ara mi ba lè mókun dáadáa.
Bẹ́ẹ̀ ni o, bàbá.
Èyíkéyìí tí ó bá ti wù mí ni mo lè ṣe lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí ó péye. Ní àfikún, a tún lè ní oyún nígbàkúgbà tí ó bá ti wù wá.
Ìfètòsọ́mọ bíbí jẹ́ ọ̀nà pàtàkì kan láti fi àyè sílẹ̀ láàrin ọmọ kan sí èkejì nípa dídẹ́kun oyún àìròtẹ́lẹ̀. Fún àlàyé àti ìtọ́sọ́nà tí ó péye, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08000022252 tàbí kí o lọ sí ilé ìwòsàn tí ó wà ní agbègbè tí ó ní àmì àwọ̀ olómi ewé láti yan ètò tí ó bá ọ lára mu. Àmú ìkéde yìí wá láti ọ̀dọ̀ àjọ tí ó ń
You are far from home. Maybe you are an electrical engineer and can't get a good place to get quality accessories at a go. Megatronics Power Solution Nigeria Limited is the answer to all your questions and heart yearnings. They are your one-stop shop for all kinds of solar installation materials, CCTV, spy cameras, inverter, batteries, car tracking system, accessories, and installation kits for electrical works. Megatronics Power Solution Nigeria Limited also help with servicing and installation of all these accessories. They buy scrap or condemned inverter batteries and refuel tubular wet cell batteries. Their head office is located at Dorcas Plaza, Omoyemi Street, adjacent Treasure House of God, Agbeloba, Abeokuta, Ogun State. Branch office is opposite Obalipede Estate, along Onikoko, Adigbe Road, Abeokuta, Ogun State. Or call 0805 550 7328 and 0906 200 0720. Megatronics Power
Dáadáa. Ilẹ̀ Àtìlẹ́yọ̀ Estate and Homes Limited ti di ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú báyìí fún 50 ènìyàn láàrin ogúnjọ́ oṣù tá a wà yìí.
Àtìláyọ̀ Mega City, Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà.
Plot kan níbẹ̀ 600,000, nígbà tí ìlàjì jẹ́ 300,000.
Àtìlẹ́yọ̀ Glorious Point Estate Phase 1, 120,000 ní tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦60,000. Àtìlẹ́yọ̀ Golden Estate Onígangan, 150,000 lòun náà tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦75,000. Pẹ̀lú Platinum View Estate Phase 2, ₦100,000 ní. Ẹ láǹfààní láti san 50,000 láàrin òun náà fún ìdajì. Ogúnjọ́ oṣù kẹjọ tá a wà yìí. Àǹfààní yìí ó pin fún àwọn 353207. Àtayọ̀ ní ká má fọwọ́ mẹ́wàá jẹun tán, ẹ̀jẹ̀ fowó de nǹkan mọ́lẹ̀.
Tí bá lówó, má ṣe fàájì ara.
Mr Simple, èmi ti rí solution June 6 Energies ni.
Iná ìjọba lọ kò lọ, generator wà kò sí, kò kàn yín pínpín. Tẹ́ ẹ bá ti wá bá wa sọ àsọyín pọ̀ ní June 6 Energies Nigeria Limited, tá a sì bá yín ṣe alternative solar inverter power supply tó ń lo agbára oòrùn, kẹ́ ẹ wá máa lo iná lọ yàlà yòlò. Energies Nigeria Limited, Ansarudin House, Quarry Road, Pepsi, Abeokuta. Telephone 08129267722.
Akọ́lé mara lẹ̀.
Ọ̀pọ̀ ogun ni kì í tán bọ̀rọ̀bọ̀rọ̀ ilẹ̀ kì í dí.
Bàjẹ́ èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited ṣe ní àǹfààní míì rèé. Ilẹ̀ wọn tó wà ní Randa, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ wọn ò ṣẹlẹ̀ phase 4, 200,000 òun náà tẹ́lẹ̀, báyìí bẹ́ẹ̀ bá ti san 100,000, àǹfààní gbé tán ni. Ilẹ̀ Ṣódẹ̀kẹ́, 500,000 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, lọ́rọ́ báyìí 250,000 lẹ́sàn. Àgbájọwọ́ Tip Top Land phase 2 lẹ́gbẹ̀ẹ́ Alámọ̀lá tẹ́lẹ̀, báyìí 75,000 lẹ́sàn lórí ìdajì owó tẹ́ ẹ bá san ni o. Ẹ láǹfààní láti gba ilẹ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ilẹ̀ oko ń bẹ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà. Tẹ́ ẹ bá ti ra plọ́ọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ́ọ̀tì lẹ́gbà sí i lórí ₦40,000 per plot.
Number 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Àǹfààní ìṣísílẹ̀ di 30ọjọ́ oṣù kẹjọ tí a wà yìí.
Torí pé àràkún laṣọ gbági.
Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, ìṣẹ̀ṣe àgbèwá o. Olóyè Ìfàtòkè Aláwòdé, Ọlọ́run ló gbọ́n tó ká. Òjùgbọ̀nàjọ Ọ̀rúnmìlà Ìfàkàyèjọ. Àfòtítọ́ ayé hàn. Ń kí gbogbo oníṣẹ̀ṣe nílé lóko àtìlẹ́yìn òde ọdún fa Aláwòdé family Òwú Kingdom tòró máa dùn gbọ́ngbọ́n kan sí. Alhaji Ṣẹ̀fí Àlàwọ̀ Adékúnlé ìbílẹ̀ ńlá wa ló máa kọrin lùlù fún wájọ́. Ọ̀túnba Bọ́lájí Àmúṣọ Mr Latin ló máa darí ayẹyẹ lọ́jọ́ tá a wí yìí. Ibi ayẹyẹ ní pápá àgbàlejò African Cathedral Church, opposite Gateway Secondary School, Pepsi, Abẹ́òkúta. A máa retí yín o.
Ẹ káàbọ̀ padà sí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta.
Thank you.
Kọ́nà máa jàrí ìṣòro tí ó mú àfìlú lẹ̀ ni o.
Àmín.
Kọ́nà ọba kó ṣàánú wa ni o. Bẹ́ẹ̀
Ṣáàrẹ̀ ni wọ́n ní. Láyé bíi ilẹ̀ Amẹ́ríkà, ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, tí wọ́n ń ṣe ìrànwọ́ fún ilẹ̀ orílẹ̀-èdè Afghanistan pẹ̀lú àwọn ọmọ ogun tiwọn, òun ló ṣokùnfà tí àwọn ikọ̀ alákatakítí Taliban òun tí wọn ò fi láǹfààní láti jà fitafita ní orílẹ̀-èdè Afghanistan. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, àwọn ikọ̀ alákatakítí Taliban wọ́n máa sọra wọn di báràkà. Wọ́n ní ṣe ni wọ́n yabo olúùlú Afghanistan tí í ṣe olúùlú Afghanistan. Wọ́n ní kódà ààrẹ orílẹ̀-èdè Afghanistan Ashraf Ghani, wọ́n ní lẹ́yìn ọ̀sọ́kà òun ni ààrẹ orílẹ̀-èdè Afghanistan ló máa ná pápá bora. Àwọn alákitakítí ikọ̀ Taliban ní orílẹ̀-èdè Afghanistan ní wípé tí òun bá ní kóun ó dúró, àwọn ikọ̀ yìí afẹ̀míṣòfò ni wọ́n, ẹ̀mí tí ó sọnù lánàá òde yìí ní orílẹ̀-èdè Afghanistan yóò pọ̀. Ó ní ìdíre tí òun fi ní ó da òun tá a bá fẹ́ bàjẹ́, ó ní bá a ti ṣe tí òun fi fi ìlú lẹ̀ fún wọn jẹ́ wípé kí wọ́n gba ètò ìṣàkóso. Nígbà tí agbẹnusọ fún àwọn ikọ̀ alákatakítí ti Taliban àwọn èyí ọ̀gbẹ́ni tí wọ́n porúkọ rẹ̀ ní Sabihula Mojid, eléyìí tí òun máa fi ìròyìn léde ní ojú òpó ti ìkànnì eléyìí tó jẹ́ ti ìjọba orílẹ̀-èdè Afghanistan, níbẹ̀ ló ti ń ṣe lọ́làyé fáwọn aráàlú. Ó ní ẹ fọkànbalẹ̀, ikọ̀ Taliban ti dé láti gba ìṣàkóso ní orílẹ̀-èdè Afghanistan. Ó ní ẹ wá máa wo gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń pe àwọn ní alákatakítí, ìṣèjọba àlàáfíà òun làwọn máa ṣe ní gbogbo àwọn ọmọ ogun eléyìí tó ti ń ṣèrànwọ́ fún orílẹ̀-èdè Afghanistan láti ìgbà yìí wá tó ń bẹ ní orílẹ̀-èdè ọ̀hún kí wọ́n máa padà bọ̀ wálé. Ní ilẹ̀ Amẹ́ríkà ló kó gbogbo àwọn ọmọ ogun wọn eléyìí tó ń bẹ ní ilẹ̀ Afghanistan ni wọ́n kó wọn padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní kí ni ilẹ̀ Amẹ́ríkà kí ló káwọn ọmọ ogun wọn padà sílẹ̀ Amẹ́ríkà láti Afghanistan tán? Òun làwọn ikọ̀ alákatakítí Taliban ni wọ́n bá yabo iléeṣẹ́ ààrẹ eléyìí tó ń bẹ ní olúùlú orílẹ̀-èdè Afghanistan tó wà ní Kabul, tí wọ́n sì ti gba ìṣàkóso lákòótá wà yìí. Ààrẹ ti ná pápá bora, gbogbo àwọn ọmọ ìṣèjọba eléyìí tó ń ṣèjọba lólèdè ọ̀hún, gbogbo wọn ti fẹ̀yìn gbégbá mọ́lẹ̀. Ojú ewé 25, page 25, ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn yẹn wà.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Ọbásanjọ́ ti ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ní nǹkan bíi ọdún 18 sẹ́yìn, ó ní wọ́n gbẹ́sẹ̀ lé gbígbówó tógate láwọn márosẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fẹ́ fi ara ní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wọ́n tún dá owó tógate padà lákòókò tá a wà yìí. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún síta.
Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká ṣe ojú òpó lẹ̀ kẹ́yà ara alẹ́ pẹ̀ kẹ́lu ìròyìn kan tàbí méjì eléyìí tá a kó wá sóde lóró ní nọ́mbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun lẹ́ẹ̀ fi pè wọlé. Àǹfààní tún wà láti kàn sí wa lójú òpó Facebook. Nọ́mbà àkọ́kọ́ 07044000067 tàbí 08174.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
O ẹ kú iṣẹ́ ìlú ìgbàgbé yìí o. Orúkọ mi ni Ìṣúná láti máa tẹ Abẹ́òkúta.
À ń gbọ́ yín o.
Ẹ sì ń fẹ́ dá sí ní.
Kàtàkì tí ó gbàṣàkóso lórílẹ̀‐èdè, nǹkan tí ò dá ní o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jà á rírú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹlòmíì lójú òpó. Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ máa kó ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Orí burúkú òkú nípa ìpẹ́lógún.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ o.
Àṣẹ kámọ̀ láti rẹ́ńdà. Ìtí mo fẹ́ já sí ń bẹ̀. Àwọn tí wọ́n wá bá gómìnà Ọ̀yọ́ ṣe tán wá bá ṣe títì ní. Àti bá ní gómìnà Ọ̀yọ́ ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà kò yàtọ̀ sọ̀rọ̀ ṣéètì. Tó bá ti tẹ̀ lọ ọ̀fẹ́ lọ́rọ̀ wọn, ìṣirò wọn. Lọ́jọ́ ìdájọ́ ìdájọ́ Nàìjíríà máa dúró. Ẹgbẹ́ ètò kò ní burúkú yín o.
Àmín. Lójú òpó Facebook, Adégbọlá Rahman, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Adéríbigbé, àwọn náà kì í yín. Wọ́n ní nǹkan táwọn fẹ́ pẹ̀ kẹ́lù òun ní ọ̀rọ̀ ti Abba Kyari eléyìí tá a ka kókó ẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n jẹ́ kí Abba Kyari kó lọ fojú winá ẹ̀sùn tí wọ́n fi kàn án nílẹ̀ Amẹ́ríkà náà, kí àlàáfíà kó lè jọba. Adégbọlá Rahman lójú òpó Facebook.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Quality.
Thank you.
Kò ní bàjẹ́ fún yẹn ní ṣe àìsàn àìsàn ní ṣe yín lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ.
Orúkọ tèmi ni Táyé Tápà, ọmọ ìyá ẹlẹ́pà mi.
Hello. Star Network.
Hello, mo gbọ́ yín o.
Ẹ ya ẹnì sùnlẹ̀.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ ní pé nípa àwọn tí ẹ pé láìṣẹ̀ láìrò, nǹkan tó ṣẹlẹ̀ ní jọ́ọ̀sì mo fẹ́ sọ, sọ́kọ̀ pa àwọn èèyàn, àwọn tó ń lọ sí ìrìn àjò láìṣẹ̀ láìrò, ṣé lè da? Ọlọ́run yẹ kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ já Nàìjíríà o. Gbogbo eléyìí ò da, àwọn tó ń wá ikọ́ ronúkú àdá Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Fẹ́mi Akíndélé lójú òpó Facebook, wọ́n ní nípa ẹni tí ó gbapò ààrẹ ní ọdún 2023 ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí Ọlọ́run kó jọ̀ọ́ kó yàn fún wa ní orílẹ̀-èdè yìí ni o. Àmín, àdúrà lẹ ṣe, àmín, àmín.
Hello.
Àmín.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ aláyọ̀.
Orúkọ tèmi Comrade Lukman Olúrótìmí Àbátan JPMFR. Jẹ́rí lórí ti ọ̀rọ̀ Jos lèmi náà fẹ́ dá sí. Security, ààbò ìlú, ó jẹ́ nǹkan tí ó yẹ kí ó jẹ ìjọba wa, ó jẹ wọ́n lógún lọ́pọ̀lọpọ̀. Káwa náà dẹ̀ rí, káwa náà máa ń sùn o. Torí àwọn kan ń sọ lẹ́ẹ̀kan pé ó ṣẹlẹ̀ nígbà kò lè ṣẹlẹ̀ láwo, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lẹ́nu bí àwa ni ká máa ń sùn o. Ètò ààbò ètò gbogbo wa ni o. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ tuntun.
Ẹ káàárọ̀ sà.
Ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Orúkọ tèmi ni Àáfà Aralamọ̀. Mo ń pè láti rún wọn lálòkò lábẹ́òkúta.
Gbọ́ yín sà.
Èyí tí mo fẹ́ dá sí ni ti àwọn lọ́balọ́ba àti gọ́fúnà àti bàbá wa Ọbásanjọ́ tí wọ́n pè pàdé látara pé wọ́n fẹ́ ṣèpàdé láàrin ní ti ètò ààbò tí wọ́n jọ lórí tọlọ́hun ètò ààbò àdéjẹ lógùn State àníjẹ Nàìjíríà. Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Kí ìdì má bàa tẹ̀yìn òfin lẹ́nu.
Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ìyá wa, ẹ káàárọ̀ mà.
Yes sir, Janet Choi mọ́ láti ọgbẹ̀.
À ń gbọ́ yín.
Gbọ́ yín mà.
Ọ̀rọ̀ náà ní gbogbo èèyàn ti ń sọ lórí ààbò yẹn. Ààbò yẹn ṣe pàtàkì fún wa o. Wọ́n jọ o. Ọlọ́run á wà pẹ̀lú wọn o. Gbogbo mítìn tí wọ́n bá ṣe lórí ààbò yẹn á so èso rere o.
Àmín, ẹ ṣeun.
Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Splash FM náà dẹ̀ ní bàjẹ́ o.
Àmín. Lójú òpó Facebook, Fáyọmí Ọláwálé Ayọ̀bámi, wọ́n ní ẹ kú iṣẹ́ ẹ̀yin atọ́kùn. Bẹ́ẹ̀ náà ni Ọmọnìyí Akin Ìṣánà, àwọn náà ní òkè ṣàdúrà fún wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọ́n ní àwọn kan fẹ́ rọ àwọn ìjọba.
Ìdè ọ̀gá náà tàṣe o.
À ń gbọ́ yín sọ.
Àwọn ìjọba wa yà àtikọ́ ló ń gba wàrà lù lọ́wọ́ wọn. Ṣọ́ọ̀bù ẹni tí ìlú tó kọ̀ báyìí ẹ̀yin gbogbo lórí kò sówó jẹ kò sí ọkọ ẹ àgbẹ̀lọ́n pé gbogbo títí ò da gbogbo ló da ẹ̀sọ́ tí ìlú tó dúdú wà lójú ayé wà òun ló dùn wọn kọ́ máa bọ̀ àwọn aráàlú náà dúró dé wọn ó di inú ojú wa ti là òun gbé wa sí láwọ̀ kọ́kọ́ tó padà gbé wa sí lẹ́yìn kejì bọ̀ kọ́ máa bọ̀ ọlọ́wọ́ fi ṣe lẹ́tẹ́ yóò lè bàjẹ́.
Ẹ ṣeun.
Lójú òpó Facebook. Kẹrẹ nípa ẹni tí ó gba ipò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari, wọ́n ní ẹ wò, ẹ kó ìlà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Wọ́n ní kí wọ́n lọ tún ìlú Nàìjíríà ṣe ná, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ̀ ló ń pọ́n. Wọ́n ní ọ̀rọ̀ tútù ló ṣe òun ló yẹ kó jẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lógún láàkútà wà yìí, kì í ṣe ipò àti ẹni tí ó gba ipò ààrẹ lọ́dún 2023. Wọ́n ní Ọlọ́run ló yóò máa gbà wá o. Àmín, àdúrà lẹ́ṣẹ̀ o. Ẹlẹ́mìídé Bólú ló sọ.
Hello.
Ẹ káàárọ̀, ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Yóò ní tí ìlágbára láti ilé wa yẹ.
Àmín.
Kí ni àṣà láti jẹ́ mọ́ lọ́sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà.
Mo fẹ́ dá síbẹ̀ ní ti ìpàdé tí àwọn gómìnà àti Ọbásanjọ́ tí wọ́n fẹ́ ṣe ìpàdé á tètè tó. Ìdílé ò ní bàjẹ́ o. Ìdílé ò ní jóná o. Dábọ̀ o.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Ibi tá a bá ìròyìn dé yìí, ẹnìkan tún ti wọlé. Ọ̀dà, wọn lẹ́nìkan ti rápálá wọlé.
Hello.
Hello, Mr. Quality.
Ẹ káàárọ̀ sà.
Kò ní bàjẹ́ fún iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Orúkọ tèmi ni àpáṣà bọ́ọ̀bù tó bomi láti ẹ̀rẹ́gbà. Ṣé rí èmi fẹ́ gbọ́ àwọn èèyàn wa táyé máa lu ìdájọ́ wọn mọ́. Tí nǹkan bá ṣe irú àwọn tó lọ pa nípa ọkọ̀ ẹ̀kọ́ dà bẹ́ẹ̀. Kí olórí Afghanistan tó dẹ̀ lọ yẹn, èmi ò bá rí o. Wọ́n ní pápá tutù, òun lọ dìde mú mẹ́rin ṣùgbọ́n. Bẹ́ẹ̀ ni ìdílé ń gbé tó máa tó kùtùkùtù tó máa jẹ́ iṣẹ́ wo Yorùbá tó èmi ni àti ọ̀dí bàjẹ́ dàrú.
Ẹ ṣeun. Níbi tá a bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ dé yìí, ibi làwọn ti máa ṣẹ́rí padà wálé nínú ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Ìpàdé mi abẹ nírọ̀lẹ́ òní. Ẹ má gbàgbé, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́? Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ilé ẹjọ́ wa ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé tìpa láti ọ̀sẹ̀ tó kọjá, torí pé àwọn òṣìṣẹ́ láwọn ilé ẹjọ́ nípínlẹ̀ Ògùn eléyìí tá a mọ ẹgbẹ́ wọn sí JUSUN, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì. Kí ló dé lẹ́ẹ̀kejì nínú ọdún yìí kan náà? Kí lọ́nà àbáyọ sọ̀rọ̀ ìyanṣẹ́lódì eléyìí tó ń fojoojúmọ́ wẹ́rẹ́ ìrọ̀lẹ́ ọ̀hún? Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Lẹ́ẹ̀kan Adébíyìn lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lókòso Ìsẹ́yìn rò ní mí, ọmọ ẹbẹ̀ dìmọ̀ kó dìgbà.
Thank you.